Ṣé ẹ ti ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, èmi ń gbọ́ yín. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, ẹ sà.
Ẹ̀hẹ̀n, ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ bá wa kí gbogbo ọmọ Yorùbá nílé àti lókè òkun. Ẹ bá wa dárúkọ yín, kẹ́ bá wa kí wọn. Gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín báyìí, ẹ bá wa kí wọn.
Ẹ ṣeun bàbá mi. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo atẹ́ ń gbọ́ mi káàkiri àgbáláyé. Èmi ọmọ yín tí mo jẹ́ Comrade Oyègúnlẹ̀ Olúwamáyọ̀wá ọmọ Tóyọ̀lé tí gbogbo èèyàn mọ̀ sí Comrade Mayor. Èmi ni mo kí gbogbo ilé pé ilé ẹ ṣeun gan o. Mo dẹ̀ kí bàbá mi Àròlé Àbá tẹ́ntẹ́n, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ̀kọ́ máa kí kò ní sún ṣe, kò dẹ̀ ní rẹ̀yìn lágbára Ọlọ́run. Ẹ ṣeun.
Ẹ ṣeun bàbá wa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo lérò pé ẹ gbọ́ voice note tá a play lẹ́ẹ̀kan yẹn. Bàbá, kí lẹ rí sọ lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí làwọn nǹkan tẹ́ fẹ́ bá gbogbo ọmọ Yorùbá sọ? Torí èmi mọ̀ pé ilé lẹ́yìn wà, òkè òkun làwa wà ń bí. Mo dẹ̀ mọ̀ pé gbogbo tó ń ṣẹlẹ̀ náà pàpátá ẹ̀ ṣàṣàlélẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ nípa ẹ̀. Ẹ jọ̀ọ́ bàbá wa, kí ló ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́? Kí ló ń ṣẹlẹ̀ sà? Ẹ bá wa sọ̀rọ̀. Torí pé a gbọ́.
Ẹ ṣeun gan olóòtú. Ẹ ṣeun olóòtú. Bó tilẹ̀ jẹ́ pé network kò jẹ́ kí n lè gbọ́ voice note yẹn dáadáa, bọ̀ mo rí pé lára àwọn akọni tó ń ṣiṣẹ́ takuntakun tó jẹ́ ìmọ́lẹ̀, àwọn ni wọ́n ń sọ̀rọ̀. Nǹkan tèmi kàn máa sọ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni pé Ògbómọ̀ṣọ́, nǹkan tèmi máa sọ fún gbogbo àwọn tó jẹ́ àwọn ọmọ ọkọ Yorùbá tí wọ́n ń ṣọmọ àlè, tí wọ́n yẹ pé wọn ò tí ì gbàgbé orírun wọn ní pé kí wọ́n dìde. Nǹkan tó ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ òun ni wípé àwọn Fúlàní, àwọn tó jẹ́ àwọn Fúlàní náà ni máa pè wọ́n, wọ́n ti darapọ̀ mọ́ àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ Yorùbá, ṣóyè yín, tó wá dàbẹ́ pé wọ́n ń gbin ẹ̀gbin burúkú sí wọn lọ́kàn lórí pé anything tó bá dàbẹ́ pé torí pé wọ́n rí gbogbo ayé tí wọ́n ń jẹ nígbà yẹn, ayé fàmílétè tutọ́, ṣóyè yín, wọ́n rí pé gbogbo ayé yẹn kò sí mọ́ bí alára, torí pé wọ́n rí pé àwọn tó jẹ́ àwọn ọmọ ọkọ Yorùbá ti ń dìde. Wọ́n dẹ̀ wọ́n pé táwọn bá wo bí kíní ṣe ń lọ yìí, agbára ìjẹkújẹ tí wọ́n ń já padà bọ́ lọ́wọ́ wọn. Òun ló fà á tẹ́ fi rí pé ọba èyí tó pẹ́ ẹ̀ lọ́ba ní Ògbómọ̀ṣọ́ North, kó tó wá dípò bẹ̀rẹ̀ sí máa tọ́ka láti máa mú àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọmọ ọkọ tí wọ́n ń dìde ń pèsè nǹkan báyìí làwọn fẹ́. Báwo lè wọ́n fẹ́ ṣe ọdún Ọ̀ṣun tó ti ń ṣe, tó ń ṣe 15 years, tó fẹ́ ṣe ọdún Ọ̀ṣun, tẹ́ wá lọ ń tọ́ka sí pé àwọn tó fẹ́ pé wọ́n fẹ́ dàlúrú nìyẹn? Ẹ bá ń béèrè, èèyàn mélòó ló ti rí pé Yorùbá Nation dàlúrú?
Ó mà ṣe o.
Gbogbo ọ̀nà láti lè sọ pé wọ́n fẹ́ sọ àwọn èèyàn di. Báwo làwọn ẹ̀sọ́ pé àwọn fẹ́ ṣọdún Ọ̀ṣun tí gbogbo àdẹ̀ mọ̀ pé ó ti wà nínú òfin ní August 20, òun láyẹ celebrate Ìṣẹ̀ṣe Day. Tó bá ti wá wà nínú òfin bí àwọn Christian àbáwọn Muslim ṣe ń ṣe, tírú àṣẹ yẹn náà ti wà lọ́wọ́ tí ìṣẹ̀ṣe, kí ló máa múlù kábíyèsí yẹn máa ní pé torí pé òun àwọn kan fẹ́ ṣọdún Ọ̀ṣun, rally ló fẹ́ ṣe? Kí ni rally ní ṣe pẹ̀lú ọdún Ọ̀ṣun? Ó wá dípò àwọn tí ó ṣẹ̀ ni wọ́n lọ ń kó. Èmi ń fi àsìkò yìí sọ fún gbogbo àwọn kábíyèsí wa, àwọn bàbá wa, àwọn tó dàbẹ́ bí wọ́n jẹ́ ètòkùlú nílẹ̀ Yorùbá, tó ta bá nípa ṣì láwọn olórí, a sì máa sọ pé a sì láwọn olórí, ṣùgbọ́n tá a bá wo bí nǹkan ṣe ń lọ, à á rí pé nílẹ̀ Yorùbá kò sólórí. Olúkálukú ti jẹ dòdò, wọn ò lè sòdodo mọ́. Olúkálukú ti sọ, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sòdodo mọ́. Tẹ́ bá ti wá lè sòdodo mọ́, kí láǹfààní orí àpèrè tẹ́ wà tí ẹ lè sọ gẹ́gẹ́ bí pé wọ́n ní sọ̀hún láàrin ajé ní mú ní pẹkọrọ? Ẹ lè sọ pé báyìí lẹ fẹ́, ẹ dẹ̀ pera yín ní kábíyèsí. Ṣé torí nǹkan tẹ́ ẹ̀ ń jẹ lọ́dọ̀ àwọn kánsẹ́lọ̀ lẹ́ẹ̀ fi lè sọ̀rọ̀ ni? Ṣé torí nǹkan tẹ́ ẹ̀ ń jẹ lọ́dọ̀ àwọn gómìnà lẹ́ẹ̀ fi lè sọ̀rọ̀ ni? Ṣé torí nǹkan tẹ́ ẹ̀ ń jẹ ní House of Assembly lẹ́ẹ̀ fi lè sọ̀rọ̀ ni? Ṣé torí nǹkan táwọn Fúlàní ń gbé wá, owó ẹ̀jẹ̀ tí wọ́n ń gbé wá fún yín nínú yàrá yín ló wá dípẹ́ tí wàá fi wá ń ti ọmọ ìyá yín síta kí ìyà máa jẹ? Òun ló fi ń yà mí lẹ́nu pé ṣáàṣì lófin mọ́ nínú ìlú yìí, nínú tó ń pè ní ìlú Nàìjíríà.
The more tó bá jẹ́ bí á pé kò sófin mọ́, òun ló máa múrò àwọn ọlọ́pàá tó máa ní pé wọ́n arrest àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá tó lọ́ fẹ́ ṣọdún Ọ̀ṣun, tó dẹ̀ máa fi wọ́n sí custody. At first place, ó yẹ kí irú àwọn CP àbí anybody wọn tó wà nínú bí á pé ọlọ́pàá tó máa nípa àwọn máa sọ pé àwọn fẹ́ arrest irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àwọn unarmed, tó sì bí á pé wọ́n ń dàlúrú, tó sẹ́ni proof bí á pé ẹ máa gbọ́ pé àwọn ni wọ́n pa ẹnìkan bí báyìí o, àbẹ́ even àwọn tó ń pààyàn tó jẹ́ terrorist gan, àrí wọ́n pa àwọn ọlọ́pàá arrest wọn. Á bá a bọ́ sí àwọn tó jẹ́ bí á pé wọ́n ń dúró sórí right wọn, because èmi ò méyọ̀, mo sì máa ń pariwo, ilẹ̀ Yorùbá lèmi wà. Even Ogun State ni mò ń gbé tó jẹ́ Abẹ́òkúta, a dẹ̀ advocate fún Yorùbá nation, a dẹ̀ ń pín flyer káàkiri everywhere. Kò tún wá ń ṣe lógùn State, nílẹ̀ Yorùbá. How come tó máa bí ẹ̀pọ̀ àwọn tí ó wàá ṣe ẹ̀ tí wọ́n tiẹ̀ tí ì ṣe anything, ẹ lè sọ nǹkan báyìí lẹ fi mú àwọn ẹni yìí? Tó bá ti wá rí bẹ́ẹ̀, ó mì ní pé ṣá máa sọ máa pera wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá mọ́ àbí báwo? Torí nígbà tí ìyà bá ti ń jẹ aláìṣẹ̀, ẹni tí ó ṣẹ̀ tí ó rò tẹ̀dẹ̀ wá ní bí á pé ẹ detain àwọn ẹni yìí fún kí ni? Ṣé tó kún fẹ́ bọ Ọ̀ṣun ni àbí báwo? Torí àwọn tí mọ́pá ti jàjà àjàyege lórí ọ̀rọ̀ bí á pé ó ṣe ẹlẹ́bọdé àbí kò ṣe ẹlẹ́bọdé. Tó bá rí bẹ́ẹ̀ ni, a ní máa celebrate August 20, àsọdún ìṣẹ̀ṣe. So kí wá ní pé èèyàn fẹ́ bọ Ọ̀ṣun wá ní ṣe pé máa dípò wọn bẹ̀rẹ̀ sí lọ máa arrest wọn pélé Yorùbá nation tọ̀hún, Yorùbá nation. Ẹ bá ń bẹ̀rẹ̀ tẹ́ pera yín ní kábíyèsí, ṣé ìjẹ́ Igbo nation ní àbá Hausa nation àbí Fúlàní nation lẹ pera yín? The more tẹ bá jókòó sórí àpèrè Yorùbá, tẹ́lẹ̀ lè defend nǹkan tó ń pè ní nǹkan abínibí ilẹ̀ Yorùbá, táwọn kan wá jáde tó wá bá yín defend ẹ̀, tẹ́ tí wá fẹ́ sọ wọ́n di bẹ́ẹ̀ pé terrorist.
Ẹ máa inform mi tẹ́ bá fẹ́ ṣe meeting.
Tó kí wá láǹfààní?
Mo wà lórí program.
Bọ̀wọ́ tẹ́mi kàn máa sọ fún gbogbo àwọn tó jẹ́ pé àwọn kábíyèsí wa ni wípé tí ẹ bá dìde, tẹ́ bá ti àwa ọmọ yín kọ ògiri, tá a bá jáde, ẹ̀ ní láìkẹ̀, torí pé nǹkan tẹ́ fẹ́ kó bàjẹ́ ńlẹ̀ Yorùbá padà bàjẹ́. Ẹ rí pé gbogbo akọ̀ dákẹ́ tá à ń wò, tá a dẹ̀ ń ṣe ìtẹ́pa lè ṣe lábẹ́lẹ̀, ṣùgbọ́n ìta tó wá ń ṣe lábẹ́lẹ̀ yẹn, ó tún wá dàbẹ́ pé ó tún wá ń já yín jẹ. Ẹ ń na ọmọ ẹni kọ́mọ má ké, ẹ dẹ̀ ní pé kọ́mọ má ké. Nígbà tẹ́ bá ti ní kọ́mọ má ké, báwo lẹ ṣe fẹ́ kó yẹ gbélé ayé? Ó mì ní pé oru ẹ̀ mú yín nìyẹn. Nígbà tẹ́ bá ti ní kọ́mọ má ké, ẹ dẹ̀ ń nà. Tó mo ń fi àsìkò yìí sọ fún gbogbo àwọn tó jẹ́ àwọn kábíyèsí wa, ẹ má fọ ogun fúnra yín, torí wáì ní pé nígbà táwọn ọmọ yín bá dìde, tó bá ní kó ti yá, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, gbogbo yín máa padà sá kúrò ńlùú ni. Ọlọ́run bọ́ gbọ́kọ̀ sí ní sùúrù pé gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá ṣe jẹ́, torí pé ẹ lè rọmọ Yorùbá tó máa ní pé òun sọ pé ẹ wò di bàbá mi bó ṣe rí. Ẹ lè rọmọ Yorùbá tó máa ní pé òun threatening bàbá ẹ̀. Ẹ lè rọmọ Yorùbá tó máa ní bí àpò òun lé bàbá ẹ̀ léré. Ẹ lè rọmọ Yorùbá tó máa ní pé òun ṣépè fún bàbá ẹ̀. Nǹkan tí a ṣì ń wò nìyẹn o. Kò ń ṣe bí á pé ẹ̀rù anybody ti sign even kí wá ní ayé tó lúkálukú ń live kan tẹ́ pé ayé tẹ́ pé ayé tẹ́lómi kan live gan, ẹlòmíì tí ò jẹun láàárọ̀ tó máa jẹun lọ́sàn-án, tí ò jẹun lálẹ́, àbẹ́lómi tó tiẹ̀ jẹun láàárọ̀ tó jẹun lọ́sàn-án, tẹ́ pa lẹ́nìkan ló máa jẹ. Ẹ ó ti kú sáyé already, ẹ ti pa. Tẹ́ni ẹ bá wá believe pé ó yá, tó bá ní pé ó ti yá, ó ti yá, nígbà tó ti mọ̀ pé nǹkan ti kú already. So gbélé tẹ́ pa ṣì ní sùúrù, à ń ní sùúrù, à ń ní sùúrù, tó bí ẹ pa ṣì ń wò pé àwa Yorùbá ò kì í jagun bí ẹrú, ọgbọọgbọ́n la máa ń lò. Tẹ́ ẹ bá wá jẹ́ kọ́mọ Yorùbá lo ọgbọ́n yẹn dé stage tó wá dàbẹ́ pọ́n rí pé àsìkò ti tó, ẹ̀rí pọ́n máa yọjú sí yín. Ààfin tí gbogbo yín dúró sí yẹn nílé dúró síbẹ̀ mọ́. Mọ́tò tí gbogbo yín wà ẹ̀ nílé wà mọ́. Àwọn ọmọ yín tẹ́ believe pé ẹ̀ ń protect, tẹ́ fi tẹ́ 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 bí wọ́n pé Fúlàní lẹ́ ń sọ̀gbà nídìí ẹ̀, tó yẹ kẹ́ máa support àwọn ọmọ yín, ẹ̀ support àwọn ọmọ yín, àwọn ará àta lẹ̀ ń support. Ẹ dẹ̀ believe pé ó máa tutù báyìí, ó ń rúgbó bọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ ṣe, ẹ máa rí pé gbogbo police station everywhere ó máa padà bàjẹ́ ni. Eléyìí ń sọ̀rọ̀ tẹnu.
Torí why ni pé jẹ́jẹ́ làwọn èèyàn ń ṣe nǹkan wọn. Even sef, mo ò tiẹ̀ tí ì rí nínú Ògbómọ̀ṣọ́ lẹ́yìn tó yẹ bí a pé aṣọ ọdún abọ Ògún, olúkálukú dẹ̀ sọ ìhónú ẹ̀, kí ẹ wá jẹ́ bí threat ni, tó wá di bí a pé àwọn tí ó ṣẹ̀ tí ó rò, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí lọ pick wọn mọ́lé. Àwọn tẹ́ mú yìí sìn, ìyàwó wọn, báwo lẹ fẹ́ kọ́ ṣe máa feel? Ó wá di pé style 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 style, àwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ń lò yìí, bó ṣe lò wọ́n ní north, bó ṣe lò àwọn Haúsá tó pa gbogbo àwọn tó jẹ́ pé àwọn tó jẹ́ ọmọ ọkọ ìlú, tó pa gbogbo wọn dànù. The same thing náà ló fẹ́ bẹ̀rẹ̀. Àwọn ọba kábíyèsí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà tó yẹ kó ti wá wà láàárín wọn, àwọn ló wá dàbí wọ́n fẹ́ máa ta àwọn ọmọ wọn síta fún ìyà jẹ. Ṣùgbọ́n a ṣì ń respect àwọn bàbá wa tó jẹ́ bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ. Òun ló fà á tán ní bí a kà ṣe máa lọ́wọ́ òfin. Bọ̀tẹ́ bá gbé dé ibì kan tó di bí á pé ẹ̀ fi àwọn tí ó ṣẹlẹ̀, a máa jáde. Tá bá dẹ̀ máa jáde, in fact, ẹ̀ tó máa ó fẹ́ control rally yẹn, ẹni á gbìyànjú, torí pé gbogbo à ń pariwo, à ń pariwo, à ń pariwo, Yorùbá ló wà ńbẹ̀, ẹ má ṣe gbá, Yorùbá ló wà ńbẹ̀, Yorùbá tó wà ńbẹ̀ ẹ̀ ń sìn, ìyà ń jẹ ọmọ Yorùbá. Nígbà tí Buhari wà ńbẹ̀, ìyà ò jẹ ọmọ Haúsá o. Ẹ lè gbọ́ wọ́n kàn ń detain ọmọ Yorùbá kan, àbọ̀ ń detain, àbọ̀ wọ́n ń detain ọmọ Fúlàní kan, àbọ̀ ọmọ Haúsá kan. Yorùbá wà ńbẹ̀, ìyà dẹ̀ ń jẹ everybody. Wọ́n ní kókókó là ń rán fádití. Eléyìí tá a wá sọ yìí, tẹ́ mọ̀ pé ẹ̀ ń gbọ́. Tá a bá wá sọ̀rọ̀, kẹ́ mọ̀ pé a ti ṣiṣẹ́ wa dáadáa, tó máa tẹ̀yìn yọ ẹ̀ ní like ẹ̀. Òun là ń sọ yìí, nǹkan tó máa tẹ̀yìn yọ ẹ̀ ní like ẹ̀. Torí why ní pé báwo lẹ ṣe máa wò tí ìyà máa jẹ àwọn ọmọ yín, ẹ dẹ̀ nígbà ẹ̀ ń jẹ kábíyèsí? Báwo lẹ ṣe máa wò tí ìyà máa jẹ àwọn ọmọ, ẹ dẹ̀ nígbà ẹ̀ ń jẹ oyè? Ẹ̀ ń pera yín ní olóyè oríṣiríṣi. Tá bá bẹ̀rẹ̀ sí máa dárúkọ sí wa níbi agbẹ́ torí kíní kan, kò dé kó rí bẹ́ẹ̀. Ẹ̀tọ́ yín nípa ẹ gbọ́dọ̀ máa dáàbò bo ọmọ Yorùbá bó tilẹ̀ wù kó kéré tó. Tí ìyà bá wá ń jẹ ọmọ Yorùbá lábẹ́ yín, tẹ̀lé pera yín nígbà jẹ́ pé ti gbàbọ̀dè. A dẹ̀ máa sọ gbọ́dọ̀ alẹ̀ balẹ̀ kọ́, ẹni bá dalẹ̀ máa balẹ̀ lọ. So à ń fẹ́ lè sọ fún gbogbo àwọn tó jẹ́ àwọn kábíyèsí wa, ẹ jọ̀ọ́, a tún bẹ̀ yín ni, ẹ fi àwọn ọmọ tí ó ṣẹlẹ̀, torí pé ẹ̀yin fúnra ara yín lẹ fẹ́ pe wàhálà. Máa sọ pé wàhálà ni, torí jẹ́jẹ́ làwọn èèyàn dúró. But àwọn bàbá wa Emeritus àti Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ, wọ́n ní kí a sì ní sùúrù, kí a máa fọwọ́ òfin ká sì máa fi tó lọ, torí pé nígbà tó bá ti ṣẹ́ṣẹ́ téèyàn ṣe dẹ́dẹ́dẹ́ lọ máa ń pick wọn nulẹ̀ láì má ṣe kankan. Kidnapping la máa pè yẹn náà, torí pé àti ìgbọ́ single thing báyìí tán nípa àwọn ènìyàn ṣe, wọ́n kàn ń darúkọ pé Yorùbá tí wọ́n wà ní òfin pé kọ́ máa advocate fún Yorùbá Nation. Ẹ lọ sórí Google, máa bá ń bẹ̀, is a fundamental human right, even láti United Nations chapter, even nínú Nigeria there is a page tó yẹ kó fún wa láyè pé a gbọ́dọ̀ advocate fún ẹ̀tọ́ wa, because we are indigenous, we are not the same thing, different culture, different language, different heritage. Kò yẹ ó yàtọ̀ pátápátá. Tẹ́ bá lọ sílẹ̀ Haúsá sìn, ẹ máa rí nǹkan tó ń ṣe bẹ̀ yẹn ọ̀tọ̀ ni. Tẹ́ bá lọ sílẹ̀ Ìgbò, ẹ máa rí nǹkan tó ń ṣe bẹ̀ ọ̀tọ̀ ni. The same thing ilẹ̀ Yorùbá. Tí Yorùbá wá impose ara wọn, nítorí wọ́n ti jẹ dòdò, wọn lè sòdodo mọ́. Tó bá wá impose ara wọn ní pé ẹ wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, my foot. Ẹ má ká deceive ara wa, we are not one. A lè ever jẹ ọ̀kan, a lè ever jẹ ọ̀kan láyé. Tó tẹ bá believe tó pẹ́ ti jẹ́ dòdò, ẹ wá fẹ́ máa dàbí ẹ pé àwọn kan lẹ́fẹ́ fi máa kọ́ body. Tẹ bá ṣe títí títí títí, nígbà tó bá yá, tá a bá jáde, kò sẹ́ni tó lè mú anybody. Ọlọ́run, torí a ti gbìyànjú tó, àwọn ẹni yóò ṣẹ̀ náà, ẹ̀dẹ̀ ní lọ́n pick wọn anyhow.
So nǹkan tí mo ní màá wá sọ nìyẹn, bàbá mi, àwọn ilé bàbá tẹ́ntẹ́n sà.
Ẹ ṣeun.
Torí wáyé ni pé tó bá yẹ pé bá ṣe fẹ́ jáde ní àwọn bàbá wa ṣe Dr. Sunday Adéníyì Adéyẹmọ tí wọn ò dá wa dúró, in fact wọn ò ní láìkàrà wọn. Eléyìí ń sọ̀rọ̀ tẹ̀ ní ìfọ̀nà àwọn tó ti wà nínú Ògbómọ̀ṣọ́ yẹn tó ti dúró tán pé sẹ́ẹ̀ nǹkan tó wà máa bàdàrú kó dà kọ́ sì tẹ̀ wọ́n pọ̀ àrà tó bá wọn àkàdá ọ̀dọ́ ìlú òun lálágbára ìlú, kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ lè rí ọ̀dọ́ ìlú mú tán, ẹ kàn tọra yín ni. Torí wọ́n believe táwọn bá lè máa mú àwọn tó bá já wọ́n believe pé kíní yẹn máa rọ̀, ẹ dẹ̀ tún ń gbógun sí ni. Bóyá jẹ́ ni àbá mi.
Ẹ ṣeun bàbá wa, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé púpọ̀, ohun ò ní tán lẹ́nu yín. Èmi tí ẹ ń wò ó pé bóyá
Bóyá jẹ́ ni ẹ sà, àròlé àbá tẹ́tẹ̀.
Ẹ gbóhùn sókè. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Nẹ́tíwọ́ọ̀kì yín nìyẹn. Ẹ̀yin èèyàn wa, ọba rẹ̀ sápá òun ni wọ́n pe ọba tí ó ń dọ̀dọ̀kúdàn yìí wò ní ìlú Ògbómọ̀ṣọ́. Bàbá wo lóyè ọmọ Adéyẹmọ, bàbá yìí àwọn ni wọ́n ká wa lọ́wọ́ kò tí wọn ò jẹ́ ká ti react, nítorí pé ẹni tí wọ́n dojú sọ yìí, ìkan lára àwọn coordinator ìlú Ògbómọ̀ṣọ́.
Ẹ sáré pẹ̀lú mi, mò ń bọ̀.
À ń gbọ́ yín.
Ẹ pẹ̀lú mi, ẹ pẹ̀lú mi, mò ń bọ̀ sẹ́.
Ilẹ̀ Yorùbá mọ́, nítorí pé tọ́ba gidi kan sọ̀rọ̀ tán, mo dẹ̀ kí bàbá mi náà tí wọ́n ti kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, ìyẹn bàbá mi Ògúnríbidó, àwọn náà ò ní sọ̀rọ̀ tán lágbára ṣẹ̀dá. Ṣe rí àwa Yorùbá náà la sọ wípé tíkulé ò bá pani, tòde ò lè pani. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi dáadáa ṣá nínú ilé?
À ń gbọ́ yín.
Yà, ẹ ṣé gan bàbá mi. Àwa náà la sọ pé tíkulé ò bá pani, tòde ò lè pani. Ṣe rí ibi tí ìran Yorùbá délé ní ẹ, àwọn ọba ilẹ̀ Yorùbá náà ló sún wa débi tá a dé yìí. Tèmi bá fẹ́ sọ, mi ò rò pé ọba gidi gan kan ó wà nílẹ̀ Yorùbá mọ́, nítorí pé tọ́ba gidi kan tó bá wà nílẹ̀ Yorùbá, kò yẹ kí ilẹ̀ Yorùbá kó wá rí báyìí. Nígbà tí a pe nǹkan ní ìṣẹ̀ṣe, kí ni ìṣẹ̀ṣe? Ṣèbí Yorùbá ní ìṣẹ̀ṣe. Kí ni ọba? Ṣé ọba ò kì í ṣèṣẹ̀ṣe ni? Ẹ mọ̀ pé gbogbo ẹ ti dojú kejì nílẹ̀ Yorùbá. Ẹ ti understand, ìṣẹ̀ṣe gan tó nílẹ̀ gan, wọ́n ti rọ́ sẹ́yìn. Tí wọn bá wá rọ́ ìṣẹ̀ṣe tí wọn ò rọ́ sẹ́yìn, tó dẹ̀ jẹ́ pé ìṣẹ̀ṣe ló nílé, ṣó yẹ kó rí báyìí ni? Ṣé wọn mọ̀ wípé tí ò bá ti sí ìṣẹ̀ṣe mọ́ nílẹ̀ Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ ìran Yorùbá mọ́ nìyẹn? Àwọn tó dẹ̀ ń ṣe gbogbo kinní, wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọ́n mọ̀ wípé ìṣẹ̀ṣe yẹn gan ló dilẹ̀ yẹn mú. Wọ́n ti mọ̀ pé tí ò bá sí ìṣẹ̀ṣe yẹn mọ́, kò ní sí nǹkan tó ń jẹ́ ìran Yorùbá mọ́ nìyẹn. Nǹkan táwọn dẹ̀ ń fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Òun ni mo fi sọ wípé ǹjẹ́ àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá, ǹjẹ́ wọ́n jẹ́ ọmọ Yorùbá gan? Ǹjẹ́ wọ́n jẹ́ ojúlówó ọmọ Yorùbá? Torí wípé ó ń jọ gàtè kò jọ gàtè, ó ń fi ẹsẹ̀ méjèèjì jọra. Because àwọn Fúlàní yìí, wọ́n fẹ́ gba ilẹ̀ ní tí gbogbo wa mọ̀, tí àwọn ọba yìí náà dẹ̀ mọ̀. Ṣé tó bá wá jẹ́ ọmọ ọkọ tó wá yẹ kán máa fún wọn láyè? Nítorí pé ìṣẹ̀ṣe náà ní ilẹ̀ Yorùbá, irú nǹkan tó fẹ́ ṣe ní ìlú tẹ́ ẹ ti ọpọ́n fẹ́ ṣe nǹkan yẹn sì ṣe bí ìṣẹ̀ṣe náà fẹ́ ṣe ń bẹ̀. Nígbà tó ọba yẹn wá ní kán má ṣe, kí lẹ̀yin náà rò? Ṣé ọba yẹn sójú ọmọ ọkọ bá yẹn? Ẹ bàbá mi, ẹ dáhùn sọ̀rọ̀ yẹn, mo tú ọ̀rọ̀ yẹn, mo dá ọ̀rọ̀ yẹn padà sẹ́yìn náà ni.
Àlè ní bàbá mi.
Bàbá mi ò ọmọ borí owó.
Bàbá ẹ.
Ẹ mo ní mo ju ọ̀rọ̀ yẹn padà sẹ́yìn náà. Ǹjẹ́ bẹ́yìn ṣe wo ọba yẹn, ṣé ọmọ ọkọ ni àbí ọmọ àlè?
Ọmọ àlè ní sẹ́ẹ̀, ọmọ àlè ní. Bàbá ẹ sọ̀rọ̀, àgbọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, nítorí pé tí ò bá ń ṣe àwọn ni, kò yẹ kán máa gbàbọ̀dè fún ìran wọn. Ẹni tó bá ti ń gbàbọ̀dè fún ìran ẹ̀, ó dàbí ọmọ tó ń gba ìbọ̀dè ní, tó ń gbàbọ̀dè fún bàbá ẹ̀, tó ń gbàbọ̀dè nílé bàbá ẹ̀ ni. Ṣé yẹn jọ ọmọ, ó jọ ọmọ bàbá yẹn ni? Ọmọ àlè nìyẹn. Ẹ jẹ́ kémi sọ nǹkan kan. Ṣé ẹ rí, tó bá dojú ṣùṣù, fùrọ̀ máa là. Ṣé ẹ ti understand? Ṣé ẹ rí gbogbo àwa ìran Yorùbá, we dey play, a sì ń ṣeré ni. Ó sì máa débẹ̀, ó ti ń lọ ọbẹ̀ náà báyìí, ó sì máa débẹ̀ wípé àwọn ọmọ Yorùbá, ọmọ ọkọ gangan, a máa kọ̀yà láìpẹ́ dẹ̀ ni, nítorí pé kò gbọ́dọ̀ máa bá, tó bá ń bá báyìí lọ, tó bá ń bá báyìí lọ, wọ́n máa pàṣẹ ṣerun ìṣẹ̀ṣe yẹn. Wọ́n mọ̀ pé ìṣẹ̀ṣe yẹn gangan ló ní ilẹ̀ Yorùbá. Nǹkan tó ń dùn mí fáwọn ọba yẹn ni wípé ìṣẹ̀ṣe táyìn tẹ́ ń ṣe rádaràda, ìṣẹ̀ṣe tó jẹ́ wípé ó ti wà káàkiri all over the world, kò sí ìlú tí wọ́n ti ń pọ́n ìṣẹ̀ṣe lé. Ibo wá ní ìṣẹ̀ṣe yẹn tí wọ́n ṣe? Kì í ṣe ilẹ̀ Yorùbá ni? Àwa tá a wá ní ìṣẹ̀ṣe yẹn gangan la wá ń tánù, la wá ń tánù. Imagine, àwọn tó dẹ̀ fẹ́ gbalẹ̀, wọ́n mọ̀ wípé àwọn agbára àwọn baba ńlá wa yẹn ló ń dí wọn lọ́wọ́. Ẹ mọ̀ gbà tán ti ń bá ìṣẹ̀ṣe fàábọ̀ ni, tí wọ́n ti ń fún wọn ní ìwọ jẹbọ ni. Kí wọ́n tó bírò àwa yìí ni wọ́n ti ń fún wọn ní ìwọ jẹbọ. Mí wípé ilẹ̀ Yorùbá jẹ́ ibi tí ìṣẹ̀ṣe gangan ti wá ni, ó yẹ kó ti parun ní nǹkan tí wọ́n ti bá ìṣẹ̀ṣe pò nílẹ̀ Yorùbá. Mí pé ibẹ̀ gangan ló ti wá, ó ní ò jẹ́ kó parun, kò dẹ̀ lè parun. Ó ní mo yẹ sọ wípé tó bá dojú ṣúṣu, fùrọ̀ máa là. Bẹ́ẹ̀ ni o, àwọn ọmọ àlè yẹn ló wà lókè. Tó bá dojú ṣúṣu, àwọn ọmọ ọkọ ẹ wọ́n á yíjú padà sí wọn. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ, ẹ ṣé gan.
Bàbá wa ò sọ
Yeah.
Ohun tó fà á, òun náà ni wípé ó dàbẹ̀ ni wípé tó bá pẹ́ tó bá yá, à ń láti gbé àpọ́nlé kúrò lọ́dọ̀ àwọn ọba yìí. Ṣe rí àpọ́nlé tá à ń fún wọn wípé a fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, a fẹ́ sọ̀rọ̀ àbùkù sí wọn, à ń láti gbé kalẹ̀. Nígbà tó bá yá, wèrè lájọ fi wo wèrè, torí pé a sì pọ́n wọn lé, à ń fún wọn lọ́wọ́. Lójú tèmi sìn, tá a bá ń sọ̀rọ̀ nípa Olúwo, tá a bá ń sọ̀rọ̀ nípa, torí pé mi ò rí yẹn lọ́ba mọ́ ná from the beginning, ìyẹn mi ò rí yẹn lọ́ba mọ́. Ó dàbí ẹni tí ìlú Ìwó tí wọ́n fi ọmọ àlè jọba ni. Mi ò rí Olúwo bí ẹni tí wọ́n fi ọmọ àlè tí wọ́n fi jọba ni.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ àlè náà lẹ́nu wò tẹ́lẹ̀, ọmọ àlè náà.
Ṣùgbọ́n ṣe rí ọba rẹ̀ sápá yìí náà, ó kàn dùn mí pé ah, bàbá yìí, ìlú tí wọ́n sọ fún wa pé a ti wá tọrọ ọmọ rẹ̀ ṣàlàwà, òun ni ò fẹ́ kí n fẹ́ mọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Bẹ́ẹ̀ láti gbà yẹn náà, mo ti ń gbé àwọn ìgbésẹ̀ kan láti mọ̀ bóyá lóòótọ́ ni. Mo ti pe àwọn kan tí mo mọ̀ ń bẹ́ẹ̀ kán bá mi bá ọba ọ̀hún, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Tí n bá wá rí wọn bá sọ̀rọ̀, á sọ fún wọn wípé kí wọ́n ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn, torí pé ọba tó bá àwọn ọba yìí tó bá, ó dá mi lójú pé nígbà tó bá pẹ́ tó bá yá, tó bá pẹ́ tó bá yá, tí Fúlàní bá dojú ìjà kan wọn, Yorùbá ni wọ́n sáré pé àwọn ọmọ wọn ò ní dúró, àwọn èèyàn, àwọn aya wọn ò ní dúró. Àwọn ọmọ tán ní kí àwọn ọlọ́pàá wá mú iná ni wọ́n padà tún lọ sápè láwọn ọba tí wọ́n fi ọgbọ́n ṣe yìí, torí àwọn ọba ilé yóò fi ọgbọ́n ṣe.
Wọ́n ti jẹ dòdò, wọn lè sọ òdodo mọ́.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ tí Fúlàní sọ wípé àníṣe gbogbo bí àwọn ṣe ń wọ iléeṣẹ́, táwọn bá ti dé ìlú, àwọn ń fún àwọn ọba yìí lówó, àwọn ń fún wọn, wọ́n ń fún wọn lówó, wọ́n ń fún wọn ní. Fúlàní yẹn sọ lórí Facebook, ó tún sọ lórí TikTok. Ó ní
Fídíò ẹ̀ wà bí mo lè play ẹ.
Wọ́n ń gbowó. So kí wá ló wá dé tẹ wá ń tàràn yín towó táwọn Fúlàní ń fún yín, ẹ̀yin ọba yìí?
Ẹ wo ibi tí, bàbá mi, ẹ tiẹ̀ wo ibi tílẹ̀ Yorùbá délé ní.
95% of the Fulanis
Àwa tí ìran Yorùbá tó ti wà níwájú, ìran Yorùbá ti wà lẹ́yìn báyìí, ẹ̀yìn pátápátá.
We landed into your village. But some of you guys don't know anything about it. But seriously, if any Fulani that you can see in your village, or any Fulani that can spend like 1 to 3 or 5 months in your village, I swear to God, they used to pay your traditional rulers. So we used to pay them money before they will allow us to stay like 1 to 3 months in their places. But if like you just pass, they will not collect them. But if we will come and spend like 3 to 4 months, we must pay them. So I know some of you guys don't know about it. So we used to pay your traditional rulers. Serious about it. I know I see so many people are saying we are going around in the bushes that we did not own.
Which I said we used to pay for it. Ask your traditional rulers. I swear we used to pay them. If we will spend like 1 to 2 to 3 months, we'll go and find them. We'll give them money, they'll collect. Before we will get back, we will stay. So stop saying we are going around with our cows in your bushes and we're not giving you guys anything, which it is wrong. We are paying. We are paying. I say, Zam. So
Ọ̀rọ̀ òun lẹ gbọ́ yẹn o. Wọ́n ní wọ́n ń sanwó.
Lówó wọ́n ń fún wọn ní. Fúlàní yẹn sọ lórí Facebook, ó tún sọ lórí TikTok, ó ní ẹ lọ bi wọ́n léèrè, wọ́n ń gbowó. So kí wá ló wá dé tẹ wá ń tàràn yín towó táwọn Fúlàní ń fún yín, ẹ̀yin ọba yìí?
Ẹ wo ibi tí Ẹ wo ibi tí bàbá mi, ẹ tiẹ̀ wo ibi tílẹ̀ Yorùbá délé ní.
Ìyá ẹ.
Àwa tí ìran Yorùbá tó ti wà níwájú, ìran Yorùbá ti wà lẹ́yìn báyìí, ẹ̀yìn pátápátá. Ṣe rí ìgbà míì tí n bá kàn jókòó, tí n bá wo nǹkan mi, máa ń wò pé kí gbogbo ilé ayé ìgan kó tán, kí àwọn torí wọ́n ti ṣe rí àwa tá àwọn tó wà nílé ayé, ìkà ló pọ̀ jù. Ìkà ti àwọn èèyàn kékeré, àwọn èèyàn gidi ké wọ́n bí ojú. Àwọn tí wọn ò fẹ́, wọn ò ní feelings ọmọlàkejì wọn, àwọn náà pọ̀ jù nílẹ̀ Yorùbá yẹn. Àwọn tó jẹ́ wípé tiwọn tara wọn nìkan náà ń rò, tẹbí wọn nìkan náà ń rò, wọn ò ro millions ọmọ Yorùbá tí ìyà ń jẹ, táwọn Fúlàní ń pa lójoojúmọ́, káwọn ṣàgbélẹ̀kẹ̀ sọ́rùn kán máa pè wọ́n lọ́ba, káwọn mọ̀pó kán máa tẹ̀lé wọn lọ́, kán máa tẹ̀lé wọn lọ́tùn, kán máa tẹ̀lé wọn lọ́sì. Àbí ìyà dẹ̀ ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kò dẹ̀, èmi dẹ̀ mọ̀ wípé kò sí long thing, kò sí nǹkan tó lọ títí, kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ láyé tí ó kì í lópin. Èmi dẹ̀ ti ń wò ó, a ti fi ń wọ̀n mí, a ti ń rí wípé òpin ti ń dé bọ̀ díẹ̀díẹ̀, nítorí wípé ẹ wo lẹ Yorùbá, ẹ wo gbàtà bẹ̀rẹ̀ Yorùbá Nation, ká máa sọ̀rọ̀ bí ọdún 5 6, ṣé bó ṣe rí lélẹ̀ ni? Ìlú ò tí kan báyìí. Ṣebí wọ́n sọ pé àwa Yorùbá Nation ní kinní kan kinní kan, ẹ̀yẹ wá wẹnu lẹ̀ wẹnu ọkọ́ ń sìn. Àwọn ọmọ ìlú gan sìn, àwọn gan ti wọ́n ti ojú wọn ti ń là. Elédùmarè ti ń ṣí wọn lójú. Ṣáà gbogbo àwọn ọba yẹn gan, Elédùmarè ó ń fi ojú àwọn ìka wọn àwa ìran Yorùbá ni. Ṣẹ́yìn ò mọ̀ pé tibi tire la dálé ayé ni? Elédùmarè náà ló níbi, òun ló ní rere, á lo bí á lo rere. Ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ó ń fi àwọn nǹkan táwọn ọba yẹn wọ́n ṣiṣẹ́ iṣẹ́ ló ń bá wọn, nítorí pé òjò ẹ̀sìn wọn ti sú, kò ní pẹ́ rọ̀ mọ́. Tó bá wá rọ̀, kò wá ní sí pé àmì ò mọ̀ mọ́ wọn. Elédùmarè jẹ́ kán máa ṣe hàn fún àwọn ọmọ Yorùbá, nítorí wípé tí òjò ẹ̀sìn wọn yẹn bá rọ̀, wọ́n ní ẹni tẹ́ ẹ ti lé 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 tó ń sá tó ẹ lé lé lé, tó bá yí ojú padà, kò ní kọkú mọ́ o. Bàbá mi, ẹ wò á ju wa ṣe lágbára ṣẹ̀dá. Ẹ jẹ́ ń jù padà sí yín.
Ẹ ṣe gan ni. Ẹ yẹ wa ẹ wọ́n ní ẹjọ́, ṣé ẹ ti ń gbọ́ ohùn mi báyìí? Ṣé ẹ ti ń gbọ́ ohùn mi? Wọ́n ní ohùn mi ò jáde.
À ń gbọ́ yín, bàbá, a ti ń gbọ́ yín, a ti ń gbọ́ yín.
Tí ẹ bá ti ń gbọ́ ohùn mi, ẹ ṣeun gan ni, ẹ ṣe púpọ̀. Mo kí dájú gbà ẹ rẹ pé ohùn mi ti ń jáde, mìíràn ti ń gbọ́ fún ara ni. Ètò tó ní ètò tó kì í síbẹ̀ ni, torí wípé kò Yorùbá ní kókó báyìí náà làárán fàdí tí kì í ṣe wípé àwọn ọba yìí, kì í ṣe wípé a lè kojú sí wọn o, kì í ṣe pé a lè kojú yín o, kì í ṣe pé a lè bẹ̀rẹ̀ sí ní kojú yín, kì í ṣe pé a lè bẹ̀rẹ̀ sí ní dá sẹ̀ríà fún yín, ṣùgbọ́n à ń fi ọ̀wọ́ orí àpèrè tẹ́ ẹ dúró sí ńlá fi ń wọ̀ yín. Àmọ́ ẹ má sún àwa ọ̀dọ́ o débi tí pé ẹ sún wa débi pé a padà mọ́ lé yín kò láàfin. Kò sí ọba tá a lè lé kò láàfin o. Ọlọ́run ọba ń gbọ́, kò sí ọba tí a ò lè lé kúrò láàfin. Ẹ kúrò ń bẹ́ẹ̀, erémọdé ìdìdò ni, torí pé ẹ nígbà tí ẹ bá jẹ́ bàbá tá a mọ̀ yín ní bàbá tó sì ní bàbá tẹ́ ẹ jẹ́, ẹ tún ń ta àwọn ìran yín ni. Ṣó wá dà bẹ́ẹ̀? Kí wá láǹfààní kábíyèsí tá à ń ṣe fún yín? Kí wá láǹfààní ìdọ̀bálẹ̀ tá à ń dọ̀bálẹ̀ fún pé kábíyèsí, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí lẹ̀kẹ̀ ó jẹ kó di ọ̀kìnní? Kí wá láǹfààní ẹ̀? Tó bá jẹ́ pé ń tẹ́ ẹ ṣe yìí, tó bá jẹ́ pé ilẹ̀ Yíbò lẹ bá ti dán wò, ẹ ti kúrò láàfin lónìí.
Ṣùgbọ́n Ọlọ́run dá wa Yorùbá dá, Ọlọ́run dá wa dá, ọmọlúàbí ni wá o, ọmọlúàbí ni wá o. Ọmọlúàbí tá a jẹ́ yìí, òun náà ni àwọn ọba yìí fi ń gùn wá gàràgàrà. Ọmọlúàbí tá a jẹ́ yìí ni ò jẹ́ kí àwọn ọba yìí ó mọ̀ wípé ọ̀dọ́ ló nílùú. Ọmọlúàbí tá a jẹ́ yìí, òun ni ò jẹ́ kí àwọn ọba yìí ó mọ̀ wípé ọ̀dọ́ ló nílẹ̀, ọ̀dọ́ ló nílùú, ọ̀dọ́ ní í ṣèlú. Ṣùgbọ́n torí pé àjọmọlúàbí, òun náà ni wọ́n ṣe rò wípé àwọn lè máa gùn wá gàràgàrà, àwọn lè máa tà wá fún àwọn Fúlàní àtọ̀húnrìn wá. Ẹ tà wá, ẹ sì gba owó lọ́wọ́ wa. Kí ọba yìí kó wá sọ tí Fúlàní ò bá ti fún lówó, kọba yìí wá sọ ìgbésẹ̀ tó gbé tó fi di pé ńṣe ló bẹ̀rẹ̀ sí ní sọ pé kí àwọn ọlọ́pàá kí wọ́n máa arrest àwọn èèyàn. Ọba Moses Ọláyíwọlá Àrẹ̀sà pátì rẹ̀sà pa, ẹ pé àwọn ọmọ yìí ká ẹ bi wọ́n léèrè pé ẹ gbọ́, mo gbọ́ nǹkan báyìí. Ẹ pé ọlọ́sùn pé ìyá ọlọ́sìn ọdún tó fẹ́ ṣe lọ́la yìí mọ́ dàlúrú o. Bẹ́ẹ̀ ẹ sì pé àwọn ọlọ́pàá pé ẹ̀yin ọlọ́pàá, wọ́n fẹ́ ṣe ọdún Ọ̀ṣun lọ́la, ẹ wá bá wa dúró sílùú, ẹ bá wa mójútó lù ú, kó mọ̀ sí jà, kó mọ̀ sí jàgídíjàgan. Ṣùgbọ́n tẹ́ ẹ ṣe òun ni wípé kí wọ́n arrest Ọlọ́sùn, kí wọ́n ó sì arrest gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣe ọdún Ọ̀ṣun. Nígbà tí àwọn lọ́ọ̀yà wa débẹ̀, torí pé gbogbo ohun tá à ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ àwésọ tàbí ọ̀rọ̀ tá à ń sọ bẹ́ẹ̀. Ohun tí àwọn lọ́ọ̀yà wa sọ wípé commissioner of police sọ̀rọ̀ pé ní pé níṣe ni wọ́n kọ lẹ́tà wípé níṣe ni àwọn kan fẹ́ gba ìlú, àwọn fẹ́ wá campaign fún Yorùbá Nation, wọ́n fẹ́ wá dàlúrú, wọ́n wá fẹ̀sùn treason kàn wọ́n. Ohun tí ò ṣẹlẹ̀. Báwo ni ọdún Ọ̀ṣun ṣíṣe ṣe papọ̀ mọ́ Yorùbá Nation rally? Ọba Moses Ọláyíwọlá, ṣé kàwé ni àbí ẹ mọ̀ ká? Ṣé nítorí pé Ìyá Ọlọ́sùn kò ti wá fún yín lówó, á mọ tó ń ṣe yín? Torí pé Ìyá Ọlọ́sùn kò ti wá fún yín lówó pé tọ̀ kábíyèsí o, mo fẹ́ sọ ọdún Ọ̀ṣun o, ẹ gba 50,000 yìí o, ẹ bá mi fi rọtí o. Torí pé Ìyá Ọlọ́sùn kò ti wá fún yín lówó, ẹ sì mọ̀ wípé Ọ̀ṣun tí Ìyá Ọlọ́sùn ń ṣe yìí, ara ìdáàbòbò kan tó ń dáàbòbò ìlú rẹ̀ sápá ni. Ẹ̀yin ò mọ̀ wípé gbogbo àwọn òrìṣà tí àwọn wọ̀nyí ń bọ yìí, ó ní ààbò tó ń dáàbò Ìrẹsà apá gan fún alára ẹ̀. Ṣùgbọ́n lónìí, Ọba Moses Ọláyíwọlá, ẹ ti tàpá sí àwọn àṣẹ̀ṣe tó dá ilẹ̀ yín. Ẹ lọ wò ó, kì í ṣe Quran ni wọ́n fi dá ilẹ̀ ìṣẹ̀ṣe ilẹ̀ Ìrẹsàpá o, kì í ṣe Bible ni wọ́n fi dá ilẹ̀ Ìrẹsàpá o. Ó ní odù Ifá tó tẹ Ìrẹsàpá dúró. Ẹ lọ béèrè, àwọn babalababa tiwa ni wọ́n tẹ Ìrẹsàdú àti Ìrẹsàpá dúró, torí pé nígbà tí bàbá tiwa kó tó kú, wọ́n mú wa débi àwárí obi ilé tiwa ní Ìrẹsàpá àti Ìrẹsàdú. Ọmọ Àrẹ̀sà lèmi tí mò ń sọ̀rọ̀ yìí, ọmọ bẹ́ẹ̀ ni, ìlú tí mo sì mọ̀ dáadáa ni, ìlú tí mo mọ̀ dáadáa. Kí wá ló wá dé tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ń jẹ ọba lónìí, ẹ ronú wò wípé Ìrẹsà ara àwọn ìlú tó ṣe kókó nínú ìran Yorùbá ni.
Bàbá mi Ṣẹ́gun Ọ̀nàrẹ́bù, mo rí yín bẹ́ẹ̀. Ẹ̀ka lẹ́tà o, odò àgbéwà o, ẹ̀kọ́
Wọ́n ní láyé Olúgbọ́n kò bàjẹ́, wọ́n ní láyé Àrẹ̀sà kò bàjẹ́.
Ẹ rọra sa o, mo kí yín o.
Kí wá ló wá dé tí Ọba Moses Ọláyíwọlá tẹ́ wá gba owó, tẹ́ jẹ dòdò, tẹ́nu yóò lè sòdodo, tẹ́ ti torí owó àti torí màálùú táwọn Fúlàní yóò fún yín, ẹ sì ń ta ìran yín?
Àlàbí, ẹ káàbọ̀ o.
Olódùmarè yóò bá wa yín lọ́kàn padà.
And share, thank you.
Eléyìí
Ọláwálé, ẹ Ọláwálé, ẹ ṣeun o.
wá sí ni bàbá. Eléyìí a fi bẹ̀yìn ni bàbá, eléyìí a fi ń bẹ̀yìn bàbá pé kẹ́ ṣe àtúnṣe. Ìlú Ìrẹsà-Adú kò ní dàrú, ìlú Ìrẹsà-Apá kò ní dàrú, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú, ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní dàrú. Àwọn táwa náà ń jà fún pé Yorùbá Nation yìí, ẹ̀yin ọba iná lẹ́ padà gbádùn ẹ̀. Abẹ́ mọ̀ bẹ́ẹ̀ ni, torí pé abẹ́ local government lásán tó bá pàṣẹ pé kí ọba Àrẹsà pa ìkómọ bọ̀ kíákíá, bàbá yìí ò ní dúró má dé. Ordinary local government chairman tó bá pàṣẹ pé ọba Ìrẹsà pa o, wá bá mi ní ọ́fíìsì, bàbá yìí ò ní dúró, torí pé salary ẹ̀ kò ní san. Ẹ̀yin náà la sì ń jà fún.
Ẹ̀tọ́ yín náà la sì ń jà fún. Àmọ́ kí wá ló wá dé tó jẹ́ pé gbogbo ìwà tẹ wá ń wù, ìwà tí ò bá ti àwọn alálẹ̀ àti aṣẹ̀dá ilẹ̀ mu ni? Olódùmarè yóò ràn yín lọ́wọ́ o. Olódùmarè yóò ṣàánú fún wa. Ọ̀rọ̀ àwọn báyìí ó ga, ó ní agbára. Màá fẹ́ kí bàbá wa Ògúnríbidó kán bá wa dá sí lẹ́ẹ̀kan sí i kó tó di pé màá lọ jíṣẹ́ bàbá wa Professor Banji Akíntóyè, eléyìí tí wọ́n rán wa sí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko. Bàbá Fatai Ògúnríbidó, ẹ bá mi gbóhùn sókè.
Mo ṣe, mo dúpẹ́, brother mi kù láti ẹ̀kan. Ní agbára Ọlọ́run, Olúwa fún àwọn bàbá wa ní ẹ̀mí ìrònúpìwàdà. Gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ẹ ti ń ṣe fún wa láti ẹ̀kan, gbogbo ìjà tá à ń jà yìí, ẹ̀yin náà là ń jà fún. Ipò tẹ́ wà lónìí kò ń ṣe ipò tó tẹ́ wa lọ́rùn rárá, nítorí pé gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, ọba aládé ni yín. Kódà àwọn tán tí Fúlàní tán gba adé gan, orí adé náà gbé tán gbé káàkiri, tó gbọ́ adé mọ̀ wípé kò síbi tá a dé tí ìyà tí ẹ̀yẹ ọmọ Yorùbá tó ti búyọ ní gbogbo àgbáyé. Àwa tó lọ́rọ̀ wá dá ní ẹni ìsíwájú, àwa sọ ara wa di ẹrú ní abẹ́ Fúlàní. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀ bí, bàbá wa? Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o, ẹ ronúpìwàdà o. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ipò tẹ́ ẹ wà tó yẹ kẹ́ wà gẹ́gẹ́ bí ìjọ àwọn ọba lápè, ẹ̀yin ló yẹ kẹ́ máa fi gómìnà sílẹ̀, ẹ̀yin ló yẹ kẹ́ máa fi àwọn kọmíṣánná sílẹ̀, gbogbo àwọn nǹkan tí ó jẹ́ Yorùbá pátápátá, ẹ̀yin ló yẹ kẹ́ máa fi òfin ẹ̀ lélẹ̀ nípa bí wọ́n ṣe máa ṣe ètò òṣèlú, nípa bí wọ́n ṣe máa ṣe ètò ìlú. Gbogbo bí nǹkan bá ṣe ń lọ pátá, ọwọ́ yín ló yẹ kó wà. Kò wá ṣe ẹ̀yin tó yẹ ká máa bá nídìí àwọn nǹkan tí ò tọ́ rárá, pé àwa lọ ń ta ìran yín fún àwọn Fúlàní nítorí màálùú, nítorí owó. Lóòótọ́, a mọ̀ yí pé àwọn ìjọba Fúlàní náà ni wọ́n fi sípò tẹ́ wà lónìí, tó fi jẹ́ pé wọ́n jẹ́ kẹ́ lówó, tó jẹ́ pé wọ́n sọ gbogbo ẹ̀yin ọba, wọ́n sọ yín di oníbàárà láti máa dọ̀bálẹ̀ níwájú Fúlàní kó tó di wípé ẹ máa jẹun. Àwọn ìjà tá a wá jà nìyí. Àwọn nǹkan tá à ń bá yín sọ náà ni wípé ẹ̀yin fúnra yín náà, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀, ká bọ́ kúrò ní oko ẹrú, ká fún Yorùbá ní òmìnira gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tọ́lọ́run ṣe ní alágbára ńlá fún gbogbo ojú àgbáyé. Ṣùgbọ́n táwọn Fúlàní àtàwọn òyìnbó tó rán wọn níṣẹ́ tó wá fún wa sí abẹ́ àtẹlẹsẹ̀, tó wá tẹ̀ wá báṣubàṣu, kò yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá wa, ẹ ronúpìwàdà o, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Gẹ́gẹ́ bí brother mi ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ má jẹ́ ká tàn yín o. Ipò tẹ́ ẹ wà, òun ni àwọn ọ̀dọ́ ń bẹ̀rù. Inú bí àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, gbogbo wọn ní gbogbo nǹkan tó pè ní Nàìjíríà, ó ti sọ wọ́n di amúgbó tán. Gbogbo àwọn obìnrin wa sọ wọ́n daṣẹ́wó tán. Gbogbo ilé ilẹ̀ rí. Ẹ̀yin ẹ wo, ẹ̀yin wo, ṣé bẹ́yìn ṣe rí ní ilẹ̀ Yorùbá? Ẹ wo ayọ̀ bá wa wó lọ́wọ́, ṣé bí nǹkan ṣe rí ní ilẹ̀ Yorùbá? Àwọn kan wá fi àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n wá fi sọ wá di omi ìṣọwọ́ tó ń ṣọwọ́ sí lára, wọ́n wá sọ wá di ìdàkudà ní ìlú Nàìjíríà. Ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà dèrè, ilẹ̀ wa náà ti ń kó lọ. Gbogbo tó sùn Nàìjíríà dúró pátá, ilẹ̀ Yorùbá ló wà. Nítorí pé ẹ̀yin fúnra yín, ó yẹ kẹ́ fi ọ̀pákun dólẹ̀ wípé ẹ̀gbin tó fi ń lọ̀ yín, ẹ̀ fẹ́ gbà á, torí pé ẹ̀ ń gbà náà ṣe fi ń lọ̀ yín sí. Ẹ ronúpìwàdà o, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká kúrò, ká jáwọ́.
Ẹ̀yin èèyàn wa tí ẹ bá fẹ́ pè wá sórí ètò yìí, tẹ́ bá fẹ́ bá wa dá sí i, ẹ lè pè wá sórí nọ́mbà yìí. Ẹ pè wá sórí +971503430 834. Ẹ jẹ́ kí n gbé sójú ọ̀rọ̀. Ẹ máa sọ yín lọ, màá gbé sí ojúmọ́ àwòrán. Àwọn èèyàn wa lè pè wá torí àwọn kan fẹ́ pè wá wọlé.
Ṣé ẹ ń gbọ́ wa?
Ẹ ṣé púpọ̀.
Ẹ ń bẹ̀ yín o, ẹ jọ̀wọ́, ẹ bá ronúpìwàdà. Ẹ jẹ́ ká papọ̀ nínú ìṣọ̀kan wọn gẹ́gẹ́ ọmọ káàárọ̀ òjìrì, ká gbára kúrò ní ọwọ́ ìyà. Ìyà ló ń jẹ wá o, ẹ̀gbin náà fi ń lọ̀ wá o, ìlọ̀kulọ̀ ló fi ń lọ̀ wá ilẹ̀ Yorùbá o. Gbogbo àwọn tó dẹ̀ sọ pé àwọn jẹ́ gómìnà lé wa lórí, gbogbo wọn pátápátá akótilétà ni wọ́n o, wọ́n ti tà wá tán pátápátá o. Ẹ wo nǹkan tó ń lọ o ní ilẹ̀ Yorùbá. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Òun la ṣe ń bẹ̀ yín o, ẹ jọ̀wọ́, a bẹ̀ yín. Ẹ bá àwọn bàbá wa tó jẹ́ bí ẹgbẹ́ yín sọ̀rọ̀ tá ẹ jẹ́ lọ́balọ́ba. Ẹ fọwọ́sowọ́pọ̀ kẹ́ jẹ́ ká gbára kúrò ní ọwọ́ ìyà, nítorí pé kò sẹ́ni tó lè kọ̀ kọ̀yà fún wa o.
Àwa la máa kọ̀yà fúnra wa. Ẹ mo sọ, ẹ mo dúró ná, ẹ mo jù sí padà. Bàbá mi wọn borí owó, ẹ ṣeun, ẹ kú látẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ gan ni. Kò sí ẹni tí yóò kọ ìyà fún wa, àwa la máa kọ ìyà fún ara wa. Ọ̀nà wo lásìgbà kọ ìyà yìí fún ara wa? Òun náà ni pé ká rí wípé gbogbo ohun tá a bá ń ṣe pátápátá, òun náà ni àtúbọ̀tán ló máa ń bí ni. Torí pé tá a bá kọ̀, tá a ṣe ohun tó yẹ ká ṣe, tá a wò wípé kíní yìí kò tọ́ sí èmi, kò tọ́ sí àwa láti ṣe nǹkan, ẹni tí ó bí ni yóò bí ni, ohun tí ó padà wá bí wá léèrè yóò bí wá léèrè. Àwọn nǹkan wọ̀nyí, nígbà tí wọ́n bá wá ń bi wá léèrè, kí ni ẹ̀tọ́ àti tèmi àti ẹ̀gán fẹ́ ṣe?
Kó mọ dájọ́ ìyá, kó mọ dájọ́.
Yóò máa jẹ́ ohun tí yóò máa jẹ́ kàyéfì fún èmi àti ẹ. Àti ní kọ̀ láti bí yìí, ẹ jẹ́ kí a sáré gbé kọ̀. Hello.
Hello sir, alàgbà Ọmọborí Owó.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ ṣe gan ni.
Ìyá ọ̀rọ̀ púpọ̀ tí wọ́n ṣe mọ̀ pé àwa náà mọ ẹ̀ ó involve wa.
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo àwọn ọmọ tó ń dúró déédéé, tó ń ṣe dáadáa láti rí pé ìyà ò jẹ Yorùbá. Òun ni àwọn tí wọ́n ń dààmú yẹn. Mo kàn fẹ́ shed light ní mo ṣe ń wo program yìí. Ṣe rí kinní yẹn, ó deep gan. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá máa gbọ́. Ẹni tó ń wí, wọ́n ní ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún kọ́lọ́run jẹ́ ó gbà. For the record, gbogbo yín lẹ mọ̀ pé mùsùlùmí lèmi gidi, kí n sì fi tí mo gbàgbọ́ lẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ wọ̀n ọmọ Yorùbá àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi yìí, mo fẹ́ jẹ́ kọ́rọ̀ yìí yé yín dáadáa. Ṣe rí kábíyèsí yẹn, n tí dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni ni. Wọ́n ti sọ àgbàdo mọ́lẹ̀, wọ́n ti dẹni ìwọ́lẹ̀.
Wọ́n sọ mọ́ àdìtì ẹ̀ ni wọ́n sọ àgbàdo yẹn mọ́dì.
Nítorí pé àrùn tó wà ń bẹ̀ fáwọn ọlọ́jọ̀gbọ́n ó pọ̀ gan. Èèyàn kan ní tough time ó máa ń create tough people, but tough people yẹn, tough men yẹn, àwọn máa ń create weak man. Weak man máa tún wá create tough time. Bó ṣe máa ń rí nìyẹn. Cycle yẹn làwa ń wà. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀, alàgbà? Ṣé nǹkan mi báyìí?
Àgbọ́yé, à ń gbọ́ yín. Àwọn ọmọ Nàìjíríà, àwọn Yorùbá náà ń gbọ́ yín.
Ẹ má bínú, àwọn tó ń ṣe rí tí mo mì ní pé àwọn tí wọ́n ń jẹ ọba yẹn, ẹ kò wí kan lẹ́ẹ̀kan, ẹ ní láyé Olúgbọ́n, láyé Àrẹ̀sà kò bàjẹ́. Ṣe mọ̀ kọ́ máa ń sọ bẹ́ẹ̀ fún wa sà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́dó bàbá wa Olúgbọ́n tòní, mo give ẹ̀ fún wọn, ọba ni wọ́n. Wọ́n dẹ̀ dúró déédéé. Ẹ sọ lójú gbogbo ọmọ Yorùbá. So láyé Olúgbọ́n tàná kò bàjẹ́, láyé Olúgbọ́n tòní náà Ọlọ́run ṣe kò bàjẹ́. Bọ̀ láyé Àrẹ̀sà tàná ni kò bàjẹ́ o.
Láyé Àrẹ̀sà tòní, nǹkan tí ń dọwọ́ rú.
And that is because Àrẹ̀sà tàná, àwọn náà jagun. Àwọn Àrẹ̀sà tòní, wọ́n kàn gbé lẹ̀kẹ̀ sọ́rùn yìí pé ah, ẹ rí gbogbo àwọn institution yẹn, wọn ò ní ọ̀wọ̀ mọ́. Ẹ wo bí
Ẹ jẹ́ bá a share, ẹ bá a share ètò yìí, ẹ bá a share ètò yìí.
Tí gbogbo wọn dìde bí ọmọ.
Ẹ jókòó.
Ẹ jókòó, tí gbogbo wọn náà tún jókòó. Mo rò pé abẹ́rẹ́ sójà ló ta sí bàbá lórí ń jọ yẹn, kọ́ má bínú o, because wọ́n bà ìṣẹ̀ṣe wa jẹ́ táà náà bá rí wọn. Because culture tí à ń follow, àwọn ọmọ wa ní bíbá máa nọwọ́ sí yín ni now. Àwa làwa ń kọ́ àwọn ọmọ tiwa pé no, ẹ lè dàbí ọmọ Yorùbá, àmì ẹ lè dàbí ọmọ òyìnbó. They don't care. Wọ́n á pè mí lórúkọ mi ní bá bí ẹgbẹ́ ọmọ mi máa kàn rí mi, "Hey gẹ́ẹ̀nì." Èmi náà dẹ̀ wò pé wẹ́ ìṣe ìlú wọn nìyẹn. Culture táwa ń preserve yẹn làwọn ń bàjẹ́ ń sìn. So òun ló ní ká respect wọn. Tó bá dẹ̀ jẹ́ ká máa bà culture yẹn jẹ́ lójú wọn, ká máa rí wọn fín. Ìyẹn mo ṣe ní bóyá abẹ́rẹ́ sójà ló ta sí bàbá lórí. Ọmọ Yorùbá gidi kan ò gbọdọ̀ sọrú ẹ̀ sírú bàbá wa Ọbásanjọ́. Bọ́n táwọn náà ṣe yẹn, òun ló jẹ́ káwọn náà gba tí mo wí. I know exactly what I'm doing and I can defend myself anywhere, because the culture that stipulate kí n respect wọn bí àgbàlagbà, òun làwọn náà ń tear down yẹn. Ṣùgbọ́n kì í tún wá ṣẹ̀bi wọn. Ṣẹ́rẹ́ àwọn ọba ìsín, ọba ṣanṣá, ọba ìlẹ̀kẹ̀ ló pọ̀.
They just want that post. Ìjà táwọn tàná jà fún àwọn ilẹ̀ tó fi dúró táwa fi dé lónìí, they are now weak men. Tọkàn rí ọlá yẹn, kọkàn máa lọ party, kọkàn máa ó ti hàn now from top to bottom bí ọ̀rọ̀ Buhari. Ìsí ibi tí mò ń lọ ni pé àwọn kan wà desperate tó fẹ́ gbalẹ̀ lọ́wọ́ yín, but unfortunately àwọn institution tó yẹ kó máa protect ilẹ̀ yẹn, they are so weak, torí nǹkan tó ń dùn wọ́n ló ń pọ̀ lọ́rọ̀ wọn. Wọn ò lè ronú bèmi àtẹ̀yìn ṣe ń ronú yìí. Ìwọ̀nba tó ń rí gbà yẹn, ẹ jẹ́ kí wọ́n break it down. Nǹkan tó ṣẹlẹ̀, àwọn ọmọ Yorùbá Nation ń lọ bá Ọlọ́sùn ṣe, gbogbo wọn náà ní Yorùbá, bẹ́ẹ̀ ni ẹ̀rí pọ́mọ yẹn sọ, but àwọn Fúlàní wá fi òkò kan pẹ́yẹ méjì, because wọ́n fẹ́ lọ Yorùbá Nation tẹ́lẹ̀, wọ́n fẹ́ lọ mọ́ pé ẹ̀sìn kan ni, so that ìjà ẹ̀sìn á lè wà láàárín ẹ̀yin Yorùbá. Àwọn àwọn Yorùbá Nation yẹn, àwọn ọlọ́sùn, àwọn ológun nìkan ni wọ́n.
Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ètò yìí.
Àwọn Kìrìsìtẹ́nì àti Muslim Yorùbá ò ní understand pé no, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn. Ṣé ti rí bọ́n ṣe lu ọba yìí o? So Fúlàní wá gbọ́ pé wọ́n fẹ́ ṣọ̀ṣun. Ah, ìyẹn náà number one, ó against jihad. Wọ́n tún wá gbọ́ pé ọlọ́sùn yẹn introduce àwọn ọmọ Yorùbá Nation látògbómọ̀ṣọ́, tọ́jọ́ tó mọ̀ tó ń ṣe Yorùbá Nation, wọ́n bá wọn ṣe. Wọ́n wá wò pé ta làwọn fẹ́ lù, wọ́n wá lu ọba. So not only ni pé ọba ń negate Yorùbá Nation tí yìí dẹ̀ ṣe crime, ọlọ́pàá tó dẹ̀ yẹ kí á
Ẹ gbọ́, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ń sọ yìí o.
Tó bá proscribe ẹ̀ bí IPOB, ká kúkú mọ̀, otherwise it's a
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ń sọ yìí o.
A dẹ̀ ń jáde, a dẹ̀ ń ṣe rally, àpá.
Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí.
Yes, because a rí wọ́n fẹ́ ba ìlú wa jẹ́. A dẹ̀ rí pé Nàìjíríà, òfin yẹn àti gbogbo tó ń ṣe arúmọjẹ yẹn, ó fẹ́ help wọn. We are only trying to preserve our culture, our dignity. Àwọn tó kọ́ wa, tó jẹ́ wípé mo sọ pé abẹ́rẹ́ kinní kan ti ta sí bàbá lórí, tí mo dẹ̀ tó ń feel guilty láti explain ara mi. That kind of beautiful culture tá a rí lágbàáyé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn, òun là á fẹ́ preserve. But ẹ wá wo ibi tó gbà lu ọgbà yẹn sìn. Bẹ́ẹ̀ náà ṣe ń sọ̀rọ̀ ẹ lẹ́ẹ̀kan, ẹlòmíà tún wá máa confuse pé, ah, ẹ wọ́n ní Yorùbá Nation, wọ́n ní Ọ̀ṣun, wọ́n ní Yorùbá Nation fẹ́ ṣọ̀ṣun, because àwọn èèyàn ọ̀mọ̀rọ̀ gbọ́. Ṣé rí ibi tí àwọn Fúlàní lọ gbà lo àwọn ọba wa yìí? So number one, wọ́n rò pé Yorùbá Nation mẹ́sìn, wọ́n tún rò pẹ̀sìn mọ́ Yorùbá Nation. Ìyẹn àkọ́kọ́ dájà alẹ̀ láàrin wa ná. Àwọn oní Kìrìsìtẹ́nì kan máa gbọ́ pé Ọ̀ṣun náà fẹ́ ṣe àti ẹ̀mọ́ yìí tó jẹ́ nú ẹ̀, Ọ̀ṣun Yorùbá Nation. Àwọn míì tó ti gbá wèrè mẹ́sìn ni o. Àwọn mùsùlùmí míì tí ò yé bí Olúwo ìyẹn máa jáde sìn. Ẹ rí pé àsọ fún yín pé àwọn Yorùbá Nation yẹn, wọn náà fẹ́ sọ̀sùn bì kan, ọba ya pọ̀lọpọ̀ àwọn mú gbogbo wọn. Ṣe ti get ẹ̀? Because amukun mẹ́kọ̀ọ́ èèyàn làwọn yẹn tí wọn mọ̀ wípé ìjẹ́ ọmọ ènìyàn ó ṣe kókó, even nínú Islam. Gẹ́gẹ́ bí àfà ànábì sọ̀rọ̀ neighbor ẹ, neighbor ni o.
Ẹ jẹ́ bá wa share ètò yìí, ẹ̀yin èèyàn mi, ẹ bá wa share ètò yìí.
Ó sọ ọ̀rọ̀ yẹn débi wípé sallallahu alaihi wasallam, ẹ̀rù dẹ̀ ń ba àwọn sàábẹ̀ ọ̀kan nù wọn kọ́mẹ̀ pé ẹ̀rù dẹ̀ ń ba àwọn yìí pé ṣé máa yóò ní sọ pé neighbor àwọn gan ní right ju àwọn lọ lórí everything.
Ju àwọn lọ.
Kò dẹ̀ sọ wípé that neighbor must be a Muslim. Ká tó wá sọ pé ìran ẹ̀ tó ń bò làwọn ti rẹ́sìn tí wọ́n tán practice ẹ̀sìn àwọn Fúlàní. But fún àwọn ọmọ Yorùbá tó bá ń gbọ́ wa, tó jẹ́ Christian, tó jẹ́ Mùsùlùmí, ọ̀rọ̀ yóò ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá Nation, bẹ́ẹ̀ náà ni ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe. Opportunity kan wá fáwọn Fúlàní láti da méjèèjì pọ̀. Number one, tẹ bá ń sọ̀rọ̀ pọ́lọ́sùn náà gbé àwọn Yorùbá wà ńbẹ̀, àwọn míì nínú Yorùbá máa wò pé Yorùbá Nation yẹn ò yé wa. Àwọn kan tí ń jẹ ẹ, wọ́n ní ẹ̀sìn àjòjì ẹ, wọ́n ní ẹ̀sìn ìṣẹ̀ṣe, so mùsùlùmí ò ní bá yín dá sí tó jọmọ Yorùbá ẹ̀ tó wà máa kọjú ìjà síra yín. Ṣe rí ibi táwọn Fúlàní gbà wọlé? Double game. Wọ́n dẹ̀ wá lu ọba tiwa. Sọ̀rọ̀ yín sìn, ó ti confuse. Mo wà nínú meeting kan lónìí tí èèyàn kan gbòógì, mo forúkọ bò wọ́n láṣẹ, tó ní ẹ sọ fún wọn o, wọ́n má dá ẹ̀sìn wọ Yorùbá Nation o, wọ́n bá ti lọ fa nǹkan kan lọ́rọ̀ ẹ̀sìn, wọ́n á máa wá mú wá Yorùbá Nation. Ẹni yẹn ní àwọn gbọ́ wípé ọ̀rọ̀ ẹ̀sìn ni, àwọn kan tó ní ọ̀rọ̀ Yorùbá Nation níṣẹ́ rí. So méjèèjì náà dẹ̀ ní Fúlàní takò ẹ̀sìn ìṣẹ̀ṣe tẹ̀ ń wí wípé òun ni Yorùbá ń ṣe yẹn. They don't want it, but they don't want it kì í ṣe pé torí pé wọ́n fẹ́ràn Ọlọ́run. Ẹ̀sìn yẹn dẹ̀ máa máa wà láyéláyé, torí Ọlọ́run ti sọ pé tó bá wu òun gangan nínú Islam táwa tẹ̀lé kí gbogbo ayé ṣẹ̀sìn kan.
Ó lóun lágbára àti ṣe.
Ó ń wu Ọlọ́run ní kí oríṣiríṣi ẹ̀sìn máa wà.
Ó ṣe wá jẹ́ ilẹ̀ tiwa ni wàhálà ti wà, báwọn kan ń ṣe ìṣẹ̀ṣe kan, àwọn kan ń ṣe Kìrìsìtẹ́nì kan, àwọn kan ń ṣe mùsùlùmí kan. Àwọn òyìnbó ti fi divide wa. Èmi wá ń rọ gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi sìn, ìṣẹ̀ṣe yín, ẹ máa ṣe lọ. Ọlọ́run jẹ́ ṣe débi àpẹẹrẹ tó dáa. Ẹni tó jẹ́ mùsùlùmí, kó máa ṣe lọ, Ọlọ́run á jẹ́ ṣe dálìjọ́ náà. Ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ máa ṣe lọ, Ọlọ́run á jẹ́ ṣe dé paradise. Yorùbá gan ní nǹkan kan táwọn náà ń pè ní ọgbà ìdẹ̀rọ̀ àbí nǹkan kan.
Ọgbà ìdẹ̀ra.
Àwọn onífá sọ fún yín, wọ́n bẹ ọgbà ìdẹ̀rọ̀, ọgbà ìdẹ̀rọ̀ nífà pé ẹni tó bá ṣe rere máa lọ. So it's all similar. Eléyìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn o. But ẹ bá ṣọ́ra, àti Yorùbá nation o, àti ìṣẹ̀ṣe o, mẹ Yorùbá Fúlàní á wá lo àwọn amukumẹ́kọ̀ọ́ èèyàn láàrin wa, wọ́n á fi stíà méjèèjì pọ̀ tí kankan ìkọ̀kan wà ní kò tiẹ̀ ní yé yín.
Ṣé bí
Ìṣẹ̀ṣe á kọ́kọ́ máa bá àwọn mùsùlùmí jà ná. Meanwhile, ó yẹ kí gbogbo wa parapọ̀ kájọ pa Yorùbá nation ní. Ṣe rí ibi tó gbà lu ọba yẹn sìn? Nǹkan bẹ́ẹ̀ ń sọ yẹn gan, tára bá yín ọ̀nà náà, ẹlòmíì àmà ní wọ́n ní ẹ̀sìn àbáláyé, ìṣẹ̀ṣe náà lọ́ba, ṣé ìṣẹ̀ṣe náà ń jà fún ni àbí Yorùbá nation? Kò wá ní yellow body mọ́. Game tán gbá ń bẹ̀ yẹn nìyẹn, knowing pé nínú àwọn tó máa bá woman yẹn attend, ọmọ Yorùbá nation wà nú ẹ̀. Wọ́n dẹ̀ ti ń wá àwọn yẹn ti pẹ́, torí àwọn ni wọ́n ń dí wọn lọ́wọ́ tán jẹ́ kán pààyàn lÓgbómọ̀ṣọ́. Ẹ oníṣẹ̀ṣe náà tó wá fẹ́ ṣèṣẹ̀ṣe, wọ́n fòkù kan pẹyẹ méjì.
Ah, bàbá mi, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ takuntakun.
Ìyá tó wá dá wàhálà lẹ̀ láàrin Yorùbá.
Lálẹ́ ilẹ̀ Yorùbá gbè yín o.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó yẹ kó sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n wọ àwọn mọ̀ pé kíní yóò ráì tó bọ̀, wọ́n á máa ní ẹ oníṣẹ̀ṣe làwọn yẹn.
Gbogbo ẹni bá dalẹ̀ àwọn ọmọ Yorùbá á bá lẹ̀ wọn o. Ló yẹ kí wọn ni.
Does it matter kó jó oníṣẹ̀ṣe?
Ẹ kú iṣẹ́ o bàbá, iṣẹ́ o.
Ṣé èèyàn ò lè ṣọdún ẹ̀ mọ́ ni nílẹ̀ Yorùbá?
Oníṣòwò báyìí lágbára Elédùmarè lọ́la máa
Ó dáa, ẹ jẹ́ kí n bí mo fẹ́
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá jẹ́ Yorùbá nation tó yẹ kó àwọn náà máa ní wọ́n lọ́rọ̀ ẹ̀sìn ni wọ́n ní kíní kan Ọlọ́run á fún yín yanjú.
ẹ gbọ́ dájú. Mo dúpẹ́ lọ́wọ́ yín ilé tí mo gbọ́ yìí, inú mi dùn gan-an.
Bí tèmi fẹ́ yànnà náà nìyẹn.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Àwa ti rí àárín Ó wá dùn wá pé àwọn tá a gbé sí ipò ọba, àwọn náà làwọn Fúlàní tó wá ń lò báyìí láti dalẹ̀ Yorùbá rú.
Ṣé gan, mo dúpẹ́ o.
Ẹ ṣe. Mo fẹ́ bí léèrè béèrè kan sàkẹ́ tó lọ. Ṣé bí èèyàn ní ọba Ghandi tó jẹ́ wípé Kìrìsìtẹ́nì ni?
Ọba alálùbáríkà nìyẹn, she is a Christian. Ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ pẹ̀lú àwọn àtàwọn ọmọ yìí, ọba yẹn ò mọ̀ pé mo wà lórí aago. Ọba yẹn, gbogbo ibi tó bá wà, in fact, ọba alálùbáríkà ni. Ọlọ́run á túbọ̀ bá mi gbé wọn lọ́wọ́ sókè.
Àmín o.
That is why àáfàá tó ń bá wọn jà ní kinní kan, tẹ́ bá rí àáfàá tó mọ ohun tó ń ṣe, tí ìṣàmùkù mẹ́kọ̀ọ́ ọ̀dẹ̀ èèyàn tó kàn gbẹ́sìn lérí, tó ṣe bí ẹni pé òun gangan òun ti mọ ibi tóun máa lọ. Gbogbo wa yóò mọ ibi tá à ń lọ wájú Ọlọ́run. Òun Ọlọ́run yẹn gan sọ fún wa, ó ní kò sí kankan látàdé olùjáná kankan nù yóò lè ṣiṣẹ́ àlìjọ náà. Àánú òun àwa kan máa gbìyànjú ní àánú òun la máa fi rí. Àwọn tó wá ń ṣiṣẹ́ náà, wọ́n rò pé iṣẹ́ àlùjọ náà làwọn ń ṣe, because ẹ má balẹ̀ jẹ́ ní kókó. Kí òrùn tó dé, òjíṣẹ́ ìgbẹ̀yìn ló mú òun dé. Àwọn bíi mẹ́ta ìgbẹ̀yìn la kàn rí trace, bíi Jesus àti Muhammad. There has been, ẹ wòye thousands òjíṣẹ́ tó ti wáyé, wọn múrun wà náà. Ẹ ṣe dáadáa, kẹ̀dẹ̀ mọ̀ pọ̀ kan lọ́lọ́run náà sọ. Tó ẹni tó bá wá ń ṣe dáadáa, tó dẹ̀ mọ̀ pọ̀ kan lọ́lọ́run bọ̀, tí yóò gba Kìrìsìtẹ́nì, tí yóò gba Ìsìláàmù, sẹ́yìn lè máa dájọ́ ẹ̀. Ẹ jẹ́ ó déwájú Ọlọ́run náà. Ẹ bá dẹ̀ bá sọ pẹ̀lẹ́kùtù ni, tó bá gbà, tí yóò bá dẹ̀ gbà, Ọlọ́run ò jẹ́ kó ṣe nìyẹn. Bọ̀ àwọn kan ṣàfẹ́ dìde ilẹ̀ Yorùbá yìí náà dẹ̀ ni, torí ń tọ́dẹ̀ ń jẹ ni. So ọba Ghandi yẹn kò fi tẹ̀sìn ṣe o. Must be a Christian. Mo rò pé àwọn oníṣẹ̀ṣe náà complain pé wọn ò dádé wọn ṣe, èmi ò mọ kankan pa yẹn. Mo ti sọ fún mùsùlùmí lè but yí pé èèyàn wà nípò, ó dẹ̀ ṣe nǹkan bó ṣe tọ́, ọba lọ́ba yẹn. Because èmi àwa ò fẹ́ dá sọ̀rọ̀ ìmáàmù yẹn ni. Mo béèrè, mo ṣèwádìí, wọn ní mọ́ṣáláṣí yẹn, mọ́ṣáláṣí ọba, ọba ló kọ. Ṣé wàá rí ibi tó gbà yọ sí ń sìn? Ṣé ẹni tó kọ́ mọ́ṣáláṣí Kírísítẹ́nì ti wà tó ti pe àwọn bàbá tiwa pé ìyá àwọn mùsùlùmí ni o, Ọlọ́run dẹ̀ ti bòun láṣìírí o. Òun wá fẹ́, òun wá gbọ́ pé tó bá kọ́ mọ́ṣáláṣí, ládàá yẹn á máa bá wọn níbẹ̀ ni. Olóhùn ṣe lè ṣe ọ̀hún, ṣé òun lè ṣe ọ̀hún behalf ìyá òun?
Ṣe rí, ṣe rí.
Christian yẹn wá, ẹ máa gbọ́ sórí yìí délẹ̀. Christian yẹn wá kọ́ mọ́ṣáláṣí lórúkọ yẹ, ó dẹ̀ fà á láwọn bàbá lọ́wọ́ pé kán yan yàn síbẹ̀ kó máa kírun, kàn donate ẹ̀ fún ìyá òun. Ṣé ti understand? That is ilẹ̀ Yorùbá. Ẹ jọ, I don't understand. Káwọn kan wá dé, kò yé mi. Ẹ béèrè nǹkan tẹ́ fẹ́ béèrè.
Ẹ ṣe rí ti ọ̀rọ̀ ìmáàmù tìlú Ìwó tí Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ sọ ohun ẹ a gbé torí ọ̀rọ̀ ẹjọ́ tí wọ́n gbé síwájú mi ni.
Tí èmi náà sì kó ipa tó ṣe pàtàkì ńbẹ̀, ẹ̀yìn tí àwọn tí wọ́n sì jẹ́ àgbààgbà fáńlẹ̀ Yorùbá, àtọkùnrin àtobìnrin wọn, bíi Akéúgba Gold, bíi ìyá kí ni màmá tó wà lóṣogbo yìí tí tó wà nìbàdàn yìí tí ń jẹ́ ìyábìnrin tó máa ń dá sí gbogbo nǹkan yìí, wọ́n dá sí, àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa àáfàá tẹ́ Toliat, bàbá ńlá bàbá bá ńlá alábùkù ẹ̀dá. Ẹ ti sọ̀rọ̀ tán, kí èèyàn kéwú, kó ní doctorate, kò sọ pé kó ní ìwà ọmọlúàbí. Wàláì, Toliat ò ní ìwà ọmọlúàbí rárá. Imam Toliat kò ní ìwà ọmọlúàbí, ṣùgbọ́n imam yìí, ó jẹ́ kí Olúwo àti mufti ìlú Ìwó, ó jẹ́ kí wọ́n kó bá òun lọ́pọ̀lọpọ̀, torí tẹ bá gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí Akéúgba Gold sọ, ẹ mọ̀ pé Imam Toliat ò ní ìwà ọmọlúàbí rárá, débi pé àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọlé Ayílára gẹ́gẹ́gẹ́ tó jẹ́ àwọn ọmọlé Ayílára, mo bá wọn sọ̀rọ̀ báyìí, a mọ̀ pé lóòótọ́ lóòótọ́ Imam Toliat ò kì í ṣe ọmọlé Ayílára gangan.
Kì í ṣe ọmọ
Ìyá ẹ̀ gangan tó bí sọ ní ààfin ọba Ghandi. Kí Ọlọ́run Elédùmarè kó dákun, kó dábọ̀, kó bá wa lọ́rẹ̀ mi Ghandi. Ọba ní Ghandi lóòótọ́ o, wàláì, ọba ni bàbá yìí, despite pé bàbá yìí mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ Tọ́líàtì ò kì í ṣe ẹni tí oyè tọ́ sí lóòótọ́ lóòótọ́. Ìmáàmù Ghandi gan ti mọ̀, ṣùgbọ́n kí ló ṣe? Ó tún sì ń pọn Tọ́líàtì pé kó lọ bá àwọn ilé Ayílára, kó lọ bẹ̀bẹ̀, kó lọ bẹ̀. Ṣùgbọ́n kàkà kí ọba yìí ṣe bẹ́ẹ̀, kàkà kí ìmáàmù yìí ṣe bẹ́ẹ̀, wàláì, níṣe ló tún gbé ọba lọ sí court. Ó gbé ọba lọ court. Àwọn DSS, state security tó wà ní Ìbàdàn, wọ́n pè wọ́n sí meeting nígbà tí wọ́n, torí mo mọ full story. I have all the documents, sir. I have all gbogbo petition pátápátá ni mo ní lọ́wọ́ ní police nìbàdàn báyìí, ní headquarter báyìí, police headquarter nìbàdàn ni wọ́n ti ń bá wọn yanjú ẹ̀, tí àwọn ọlọ́pàá yẹn tí wọ́n ń bẹ Ghandi báyìí pé kí Ghandi jọ, kó má bínú. Wọ́n sì ń bi Tọ́lé àtìlẹ́rẹ̀ pé ṣó mọ̀ pé o ò ní àṣẹ láti travel láì ṣe pé o bá sọ fún ọba? Ó lóun náà mọ̀. Wọ́n dẹ̀ ń bi Tọ́lé àtìlẹ́rẹ̀ pé o ò ní àṣẹ láti yan ẹlòmíì láì ṣe wípé ọba bá fọwọ́ sí. Ó lóun mọ̀ lóòótọ́ lóòótọ́ lóun mọ̀. Wọ́n ní lọ tó ti lọ yẹn náà ni kò lọ mọ́ o, àwọn tó ti yàn lóye yẹn náà ni kò yàn mọ́ o. Ẹjọ́ sì wà nílé ẹjọ́ o. Ọba ló nílẹ̀, ọba ló nílùú, ọba ló ní ààfin o. Ààfin ọba ni wọ́n pè o. Wàláì, Tọ́lé àti yìí ò gbọ́. Tọ́lé àti lu àwọn ẹbí ilé Ayílára ní mosque. I can send the video to you. Wọ́n lu àgbàlagbà, bàbá bàbá 70. Àwọn Tọ́lé àti lù ú, wọ́n lu débi pé ẹ̀jẹ̀ ń yọ ní bàbá yìí. Kódà mo lo fídíò yẹn gan, YouTube wọ́n block mi ní iṣẹ́ tí Tọ́lé.
Alàgbà, torí àwọn kan ń pè mí sí meeting kan, ìjọ tẹ́ ẹ bá fẹ́ ṣe program lórí wọn, mo wá ṣe tán báyìí.
Máa ẹ wò ó.
Láti yànnàná nǹkan tó ń jẹ́ Islam táwa gbàgbọ́, because ọ̀pọ̀lọpọ̀ gan ò mọ̀.
Wọ́n àmọ́.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó rán àwọn emissary lọ sílùú kan tó ń pè ní Abyssinia nígbà tó ń prosecute àwọn Muslim níbẹ̀ yẹn. Abyssinia yẹn, àwọn area yẹn náà ń pè ní bíi Ethiopia, Eritrea right now. Ọba Kìrìsìtẹ́nì ló wà ńbẹ̀. Wọ́n fún ní ọ̀wọ́ ẹ̀, ó fún wọn láàyè tiwọn, ó gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ lọ́dọ̀ àwọn tó ń prosecute wọn. Wọ́n dẹ̀ gbèlú ẹ̀, wọ́n tẹ̀lé wọn, sọ pé àwọn làwọn nílẹ̀, even when they become larger later. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ lu Yorùbá ṣe rí. Àwọn kan jagun tó jẹ́ baba ńlá baba wa tó ti gbalẹ̀ Yorùbá. Ọlọ́run ò dẹ̀ sọ ànábì kalẹ̀ láàrin wọn bó ṣe sọ sáwọn Lárúbáwá.
Àníṣe alàgbà ò ṣá àní níbi.
Wọn kọ́ ló pa Islam. Ọ̀rọ̀ ọ̀tọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn is a personal thing. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé òun làwọn Haúsá lò tán fi conquer àwọn Haúsá, tán pa gbogbo àwọn ọba wọn? Unfortunately o, àwọn ọba tàwọn ẹ̀ Muslim tó ni wọ́n o. Fúlàní lọ bẹ̀ wọ́n, lọ sọ fún ọ pé Muslim wọn kò múnádóko tó. So can you imagine àwọn ọ̀dẹ́ Mùsùlùmí ilẹ̀ Yorùbá tó ọ̀jẹ̀ àṣetá ń ṣe?
Ṣé ńgbà tó bá ní Muslim wọn, àwọn Haúsá ò múnádóko tó tán pa ogun ẹ̀mí àwọn, ńgbà tó bá kọjú sẹ́sìn kan tó gbé wọlé tó fi divide yín, ṣé wọn ò mọ̀ yí pé tó bá yá wọn á sọ pé Mùsùlùmí Yorùbá náà ò múnádóko tó? Àwọn pípù yóò ní tò lẹ́yìn Yorùbá láti kírun o.
Bẹ́ẹ̀ni. Láyé.
Pẹ̀lú gbogbo nǹkan táwọn tó lé gbogbo ń tẹ̀ ń sọ tó ń sọ yẹn, tó bá lọ North, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni, even mufti Ìwó, mufti ilẹ̀ Yorùbá ni. Àwọn area kan wà tó dá wa lójú ní north, tó bá tó bẹ́ẹ̀ kó challenge orí live program wa yìí, màá ní kán wádìí, àá sanwó, àá ní kó lọ bẹ̀, wọ́n bá pè irun kó lead.
Kò lè níbo Níbo ṣẹ́rí ṣẹ́
Wọ́n mọ̀ kó lẹ́yìn ẹ̀ ni. Ẹni tó bá mọ̀ máa mọ̀ nǹkan tí mo sọ yìí.
Ṣẹ́rí ti tọ́lé àtì yìí, ṣẹ́rí tọ́lé àtì yìí, níbi tó wọ́ọ̀sì dé gan, níbi tí àṣírí ẹ̀ tú dé. Former Senate President, kí lórúkọ máa yìí, kẹ́yìn Senate President tó wá láti Ogun State yìí kọ́ ẹ̀yìn, ah, ó máa ṣe òun gbàgbórúkọ máa yìí o, Kọ́lá Wọlé àbí kí wọ́n ti ń pè é, bóyá Bùkọ́lá àbí kí lórúkọ ẹ̀ tí, ah, oh.
Alàgbà, ṣé kò ti di wọ́n náà wọn pẹ̀lú èmi àti yín kí n lè release káwọn other scholar lè wọlé?
Ó dáa, jẹ́ ká torí mo èmi àti torí mo ẹjọ́ yìí ni. Ó dáa, ẹ ṣé púpọ̀, jẹ́ ká pẹ̀lú mi wọlé. Ẹ ṣé gan ni. Ẹ̀yin wa tí ẹ ń gbọ́ wa, òun lẹ ti gbọ́ yìí pé kódà ní ọjọ́ tí wọ́n ń ṣe ìtùnú ń bì í, wọ́n gbé ní tí a mọ̀ sí ìgúnnu, wọ́n gbé. Olódùmarè yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí n dá ètò padà sọ́dọ̀ Dr. Sabi, torí pé ibi náà láti máa mẹ́nu dúró fún ètò tòní. Ẹ̀yin tí ẹ oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tí ẹ bá wa ṣètò, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ pè wá wọlé náà, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ fi message náà kalẹ̀ pé àdọ́bà yóò gbà. Dr. Sabi, ó yẹ gbà lọ́dọ̀ mi kí ẹ bá wa parí ètò. Ẹ ṣé púpọ̀.
Ìyá, mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo dẹ̀ kí bàbá wa Gani Alágbàlá wípé wọ́n kú ohùn, wọn ṣe gan ni, wọ́n kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe, kò ní sú wọn, kò ní rẹ̀ wọ́n lágbára lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwa ọmọ ẹgbẹ́ Yorùbá World Media Organization ní gbogbo àgbáyé níbikíbi tí a bá wà wípé a kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lákòókò yìí àtẹ̀yin tẹ́ tún máa wò ó létà náà, a kí yín wípé a kú bójú ọjọ́ ṣe rí. Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ bí òun ṣe wípé àwọn bàbá mi méjèèjì àtàwọn bàbá wa tán sọ̀rọ̀ látẹ̀kọ̀, Ọlọ́run ò ní jẹ́ kán sọ̀rọ̀ tán. Mo mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, àwa la máa lékè, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. A mọ̀ wípé àwọn ọ̀gá wọn tán sanwó fún àwọn náà ń bẹ̀rù, wọn ò mọ nǹkan tán. Ẹ jọ, ariwo kan yọ ń bẹ̀ yẹn o.
À ń gbọ́ yín loud and clear ma.
Àwọn tó ń sanwó fún wọn ni, ṣe mọ̀ pé wọ́n sanwó oṣù fún wọn ni. Ara àtúnṣe tó máa wá náà leléyìí náà. Ẹ máa rí wípé ní gbogbo ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ti ń lo ọba. Nígbà tó yá, ọba mélòó ló kù? Ayé dẹ̀ ń rojú. Ó eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ń fọhùn bí ènìyàn. Tó bá dójú ṣíṣú kùrọ̀hálà, mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, torí pé àwa gbótìtọ́ sọ́wọ́, òtítọ́ dẹ̀ ló máa lékè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin tí ó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe. Ibi ìbàyẹn la ti máa ń la ojú abẹ ní kò tá dẹ̀ máa ń mú òtítọ́ ọ̀rọ̀ wá wípé báwo la ṣe máa bọ́ nínú oko ẹrú. Ẹ ṣé gan ni. Ẹ bá wa fi comment tí yín náà sílẹ̀, kẹ́ dẹ̀ bá wa share ètò yìí. Ẹ ṣé gan ni, bàbá Ọmọborí Owó. Mo kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. God bless you. One love. Bye.
Ó ti yá o.
Ẹ̀yin.